Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Èyí tí ó jẹ́ ṣókí, òun náà ní ibi tànàbí wa Muhammad láwà.
صلى الله عليه وسلم.
Bọ́ ọba yóò bá nábì tó ju ẹgbẹ́ rẹ lọ, ó ga ju ẹgbẹ́ rẹ lọ.
صلى الله عليه وسلم.
Ó rí ibi tànàbí wa Muhammad láwà.
صلى الله عليه وسلم.
Bàbá wa Sheikh Adam.
رحمه الله تعالى.
Àbáwa Dawood, ibi ànábì lẹ pè wá sí, níbi mọ́lúdì ànábì lẹ pè wá sí, níbi káwájà àlùbáríkà ànábì lẹ pè wá sí.
صلى الله عليه وسلم.
Àlùbáríkà ànábì òun náà ni Sheikh Adam wá jẹ títí wọ́n fi nílé kéwú. Ànábì ni wọ́n jẹ, wọ́n fi tọ́mọlé kéwú. Ànábì ni wọ́n jẹ lọ́mọ kéwú fi ń yè. Salamun tayyibun harajun bahiju alalimukutari sayyidina Muhammad.
سلام طيب معرج بهيج.
Ẹgbẹ́ yóò bá nábì.
على المختار سيدنا محمد، على المختار سيدنا محمد.
Ọ̀rọ̀ ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Òun náà ni ọ̀rọ̀ bàbá wa Sheikh Adam.
رحمه الله.
Ṣé rí Sheikh Adam ò ní sẹ́fẹ́ wá ṣe tójú pé wọ́n wá yẹ súnà ànábì lọ.
صلى الله عليه وسلم.
Èèwọ̀ tó o bá ti wá pé ojú ọ̀nà Sheikh Adam ní bídíà àti wá rí i pé eré rẹ̀ ò pé nǹkan sì ń ṣe làákàyè rẹ̀.
سلام.
Fara balẹ̀. Sheikh Adam wá wáyé.
رحمة الله عليه.
Wọ́n yẹ ayé. Sheikh Adam wáyé, wọ́n tọ́ ayé sójú ọ̀nà. Sheikh Adam wáyé, wọ́n yọ ayé kúrò nínú òkùnkùn, wọ́n fi ayé sínú ìmọ́lẹ̀.
طيب معرج بهيج.
Sẹ́wọ́n Sheikh Adam wá ṣe wàhálà, wọ́n ṣe wàhálà fẹ́ni tó mọ̀ ẹ́, wọ́n ṣe wàhálà fẹ́ni tí ó mọ̀ ẹ́, wọ́n ṣe wàhálà fún mùnáfìkì tó kéwú tá lọ́dọ̀ Sheikh Adam tí ń retí bí ilé Sheikh Adam ó ṣe dàrú.
قدس الله سره.
Tí ń retí bí ilé Sheikh Adam ó ṣe bàjẹ́, tí ń retí bí ilé Sheikh Adam ó ṣe ní tó. Mùnáfìkì ọmọ kéwú nù.
سلام طيب معرج بهيج.
Bàbá Sheikh Adam wá lò ó, àbáwá Daoud, ẹ kú eríire. Gbogbo ọmọ kéwú tó bá fẹ́ ga ju ẹgbẹ́ rẹ̀ lọ, ó gbọ́dọ̀ ní nǹkan mẹ́ta. Àkọ́kọ́, ó gbọ́dọ̀ ní kídímọ́, ní ó máa ṣe kídímọ́ fún àfa rẹ̀ zọ́ọ̀yìnrán wà bá tì náà. Gbogbo ọmọ kéwú tí ó bá sin àfa àwọn ò ní sin òun náà.
إذا لم يكن لله فعلك خالصا.
Mọ́jẹ́ náà sùn pọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ ní àdìyátù. Bàbá wa tí n bá ti sọ máìkì lẹ̀, wọ́n kò nà múrísídù, wọ́n kò nà mùálímù, wọ́n wá kò nà oníwàásí, ọ̀dà kákò nà àtàyèsè náà.
وكل بناء قد بنيت خراب.
Gbogbo ọmọ kéwú tó bá fẹ́ déèyàn ní ó ní kídímọ́, ní ó ní adíyá, ní ó sì ní síyára. Ọmọ kéwú kì í gbàgbé ilé àfáà. Ọjọ́ tó ọmọ kéwú bá ti gbàgbé ilé àfáà rẹ̀, ọjọ́ náà la yọ gbàgbé òun náà.
وللعمل الإخلاص شرط إذا أتى.
Bàbá Sheikh Adam wá kú láyé, mùdírù mọ́kàsí wa gbà.
أدام الله حياته.
Bá a bá ti ń sọ̀rọ̀ mọ́kàsí níbi àsàlátù àbí níbi mọ̀lúdì, àáfin sẹ̀sán fún bàbá wa Sheikh Adam ni.
رحمه الله.
Àsàlátù tọ́lọ̀ ń pa wá láṣẹ ipe ká máa ṣe fún ànábì, ọlọ́wọ̀n ọ̀fẹ́ jáyà bùtùlù ni.
الله عليه وسلم.
Bàbá mùdírù mọ́kàsí wa gbà.
أدام الله حياته.
Ó ní kàdẹ́pùtù nẹ́sàn wíbẹ̀.
خدمت ناسا.
Wọ́n tàkàtú akọ̀rìbì.
واتخذت
Lẹ́ọ̀nì wàláàkì àsìbáwú kẹ́lẹ́ akọ̀ọ́rìbì.
لعوني ولكن أصبحوا كالأقارب.
Kàdàptù nẹ́sàn.
خدمت ناسا.
Bàbá wa tẹ́yẹ ṣe bẹ́ẹ̀ yẹn bá wí bẹ́ẹ̀, ayé tiẹ̀ náà ní bàjẹ́.
خدمت ناسا.
Bàbá wa Mudiru Markaz.
أدام الله حياته.
Ọ̀rọ̀ yìí dà gẹ́gẹ́ bíi pé bàbá Mudiru bọ́ sẹ́rí àlífà, wọ́n ń ṣiṣẹ́ Markaz. Gẹ́gẹ́ bí mo sọ́nbì kan, mo ní ọ̀rọ̀ Mudiru ó dà gẹ́gẹ́ bíi pé ọjọ́ tí Sheikh Ádámù fẹ́ lọ, Sheikh Ádámù wá jòkó, wọ́n pe Mudiru jòkó. Bàbá Sheikh Ádámù wá ní Markazi, Mudiru ní ẹ máa lọ, nǹkan kan ò ní ṣe.
خدمت ناسا.
Bàbá Sheikh Ádámù ní Tàlámísì, Mudiru ní ẹ máa lọ, ọmọ kéwu yín, ìyà ò ní jẹ́.
واتخذت أقاربي.
Sheikh Ádámù tún ní mímbàrí mọ́sálásí mi, jímọ̀ mi, mímbàrí mi. Ṣé Mudiru ní àní ẹ máa lọ, mo tó ojú yín ṣe ìsìsẹ̀yìn yín náà.
لعوني ولكن أصبحوا كالأقارب.
Bàbá Mudiru wa gbaṣẹ́, wọ́n wá ń ṣe kídímọ́, ọmọ àfáà wa wá ń ṣe kídímọ́ fún wa, wọ́n ń kọ́ wa ní kéwú, wọ́n ń ṣe wáàsí fún wa, wọ́n ń kíjímọ̀ fún wa. Bàbá Mudiru wọ́n wá fẹ́ràn gbogbo ọmọ kéwú, wọ́n fẹ́ fẹ́ràn ọmọ kéwú ju ọmọ tí wọ́n bí lọ, wọ́n fẹ́ràn Mọ́ríkàsì ju ìgbésí ayé wọn lọ. Wọ́n wá gbá ìgbésí ayé Sheikh Adam, wọn ò rántí pé àwọn fẹ́ lò ìgbésí ayé míì tó yàtọ̀ sí Mọ́ríkàsì.
لعوني ولكن أصبحوا كالأقارب.
Gbogbo ẹni tí Mùdírù wa tọ́, gbogbo ẹni tí Mùdírù ṣe kídímọ́ fún, gbogbo ẹni tí Mùdírù tí wọ́n dúró tì, tí wọ́n yé lọ́mọ kéwú, láàfáà, lọ́mọ Mọ́ríkàsì, gbogbo wọn bá di àkekèé sí Mùdírù Mọ́ríkàsì.
لعوني ولكن أصبحوا كالأقارب.
Ọ̀rọ̀ wa dà gẹ́gẹ́ bíi pé Mùdírù wa fẹjọ́ sọ ayé, kí lẹ́sẹ̀ mi lọ́dọ̀ ọmọ aráyé?
خدمت أناسا.
Kí ni mo gbé ń gbà ọmọ aráyé tí wàhálà yìí fi pọ̀ jù? Ọmọ kéwúsẹ́ máa ń retí káfà rẹ̀ kú.
خدمت أناسا.
Ọmọ kéwúsẹ́ máa ń retí kó bàjẹ́ fàfà rẹ̀.
خدمت أناسا.
Ọmọ kéwúsẹ́ máa ń retí káfà rẹ̀ má lálàáfíà.
خدمت أناسا.
Ọmọ kéwú inú rẹ̀ ṣe máa ń bàjẹ́ lọ́jọ́ táfà rẹ̀ bá ń gbórí ire ṣe láyé.
واتخذت أقاربي.
Mùdírù àkọ́rìbí, Mùdírù wa fẹjọ́ sọ ayé ipe kílẹ̀sẹ̀ mi, kàdẹ́mtù náà sà.
خدمت أناسا.
Mo ṣerú sí gbogbo ọmọ Markaz.
خدمت أناسا واتخذت أقاربي.
Mo wá mú wọn, mo sọ wọ́n di ẹbí mi.
واتخذت أقاربي لعوني ولكن أصبحوا كالأقارب.
Kàkà kí wọ́n di ẹni tí ó wúlò, wọ́n bá di àkekèé. Ẹ sì mọ̀ yí pé kò sáǹfààní kan lára àkekèé ju kí ọ̀pá yẹn lẹ́kún lọ kó sì sáyà.
لعوني.
Bàbá Mùdírù wa sọ̀rọ̀ yìí kalẹ̀, àwọn èèyàn dé, wọ́n bọ́rọ̀ yìí wọ́n lọ. Àwọn èèyàn dé, wọ́n bọ́rọ̀ yìí wọ́n ṣe bíi pé wọn ò gbọ́. Ta ló wá gbọ́ mẹ́sẹ̀gì Mùdírù Markaz yé? Àtàyèsè ni.
أدام الله حياته. أدمت أناسا واتخذت أقاربي.
Ọjọ́ tí Mùdírù léèyàn tó ń retí èèyàn nínú àdánwò tí Sheikh Ádámù rí, iye èèyàn ló jẹ́ Sheikh Ádámù. Ọjọ́ tí ẹkún èèyàn wá ń pa bàbá wa Mùdírù Markaz, ẹni tí ó kọ́kọ́ rẹ̀ wọ́n lẹ́kún nínú ọ̀dọ́ nílẹ̀ yìí, Àtàyèsè ni.
واتخذت أقاربي.
Àbí kéèyàn lọ́mọ kéwú tó pọ̀, kẹ́lẹ́ yìí kó bú àfa, kẹ́lẹ́ yìí kó ṣépè fún àfa, kẹ́lẹ́ yìí kó kọ fùrọ̀dí ìyáláyà àfa, kó má wàá sọmọ kéwú tí ó bìjà.
Àfàtàyèsè.
لعوني ولكن أصبحوا كالعقارب.
Mo fẹ́ sọ fún ayé Asadul Waisin.
أدام الله حياته.
Ayé wọn ń béèrè yìí pé kí ni ń lò wọ́n ṣàṣì kọ̀rẹ́, wọ́n ń retí ikú kò kú, wọ́n ń retí kọ́wálẹ̀ kọ̀wálẹ̀, wọ́n ń retí kọ́parẹ́ kọ̀parẹ́, wọ́n ń retí kótúká kòtúká. Kí ni àṣírí ẹ̀? Àṣírí atáyéṣe ti tú sáyé.
لعوني ولكن
Àṣírí atáyéṣe ṣe kí ni? Ó tú sáyé. Àṣírí yẹn wá tú pẹ̀lú nǹkan márùn.
حياكم الله.
Tá a bá ń dákọ̀ Asadul Waisin.
أدام الله حياته.
Àbáwá Daoud, ta ló kọ́kọ́ jẹ́ Asadu lọ́dọ̀ Ànábì?
صلى الله عليه وسلم.
Ǹjẹ́ Asadu tàkọ́kọ́ ọjọ́ Asadu tẹ̀kejì? Tá bá sọ ọ́ ló kọ̀ọ̀kan, kò sí ní tá a fi gbà fáfáwọn ádámọ̀ ta nílẹ̀ yìí. Wọ́n pè wọ́n ládámọ̀ ẹlẹ́ẹ̀kejì. Àwa rí i pé lọ́rọ̀ níṣesí ní kéwú níwà wọ́n dàbí ṣèkà Ádàm.
لعوني ولكن أصبحوا كالعقارب.
Wọ́n wá ní kí wọ́n ní Asadu, ta ni Asadu tàkọ́kọ́? Àwa wá, àwa rí i pé Sayyidina Hamza òun ni Asadu Rasulullah.
رضي الله تعالى عنه.
Ń jẹ́ Asadu lọ́ọ̀hì, ń sì ń jẹ́ Asadu Rasulullahi.
رضي الله تعالى عنه.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó dà gẹ́gẹ́ bí Asadu Waisi, òun ni Anas bunu Malik.
رضي الله تعالى عنه.
Anas ọmọ Maliki, àtọmọdún 10 ló ti jẹ́ Khadimu Rasul.
صلى الله عليه وسلم.
Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni Asanu ọmọ Sábìtì.
رضي الله تعالى عنه.
Àtẹ́yẹsẹ̀ àfáàwà Daoud, àṣírí àtayẹsẹ̀ tú. Tó bá ní kí ní lò, nǹkan márùn ni.
حياكم الله.
Kí ni ọjọ́ parẹ́? Nǹkan márùn ni. Kí ni òjé kí wọ́n rí mú? Nǹkan márùn ni. Kí ni òjò tẹ́? Nǹkan márùn ni.
أدام الله حياته. خدمت أناسا واتخذت أقاربي لعوني ولكن أصبحوا كالعقارب.
Àkọ́kọ́, àlìkìdìmọ́tù.
حياكم الله.
Àtayẹsẹ̀ wọ́n ń ṣe kídímọ́ gbogbo àwọn àfáà tí wọ́n ń kọ́ wọn ní kéwú.
أدام الله حياته.
Àṣírí àkọ́kọ́ tó tú sáyé táyé òfin rátáyé ṣe mú, alìkìdìmọ́tù.
حياكم الله.
Kídímọ́ yìí wọ́n ṣe fún sẹ́wù yàyà fá, àárín wọn àti ṣẹ́kì yáyọ́ bàjẹ́. Wọ́n ṣe fún àfáà wa láyé gbà mí, àárín wọn àti àfáà láyé gbà mí ò bàjẹ́. Wọ́n wá ṣe é, wọ́n ṣe é, wọ́n wá lọ parí kídímọ́ wọn sọ́dọ̀ bàbá Lágége.
خدمت أناسا واتخذت أقاربي.
Sẹ́ẹ̀rí kídímọ́ yẹn, òun làáfáà sọ yí pé mọ̀nìkádàmọ́ wàkọ́lẹ́sẹ̀ kúdímọ́ wà náà làbàràkàtà.
خدمت أناسا.
Mọ̀nìkádàmọ́.
من خدم.
Àtàyèsè ẹni tó bá ṣe kídímọ́.
وخلص.
Ṣé ẹ wá rí kídímọ́ àtàyèsè wàkọ́lẹ́sọ̀, wọ́n ṣe mímọ́, wọn ò tẹ̀lé mùdírù mọ́kàsì nítorí owó, wọn ò tẹ̀lé mùdírù mọ́kàsì nítorí pé mo fẹ́ gbayì, wọn ò tẹ̀lé mùdírù mọ́kàsì nítorí pé mo fẹ́ lóko, wọ́n tẹ̀lé mùdírù mọ́kàsì nítorí Sheikh Adam.
خدم ونال بركة.
Wọ́n wá ṣe mímọ́ yẹn, kùdímọ̀ ayé ní Amẹ́ríkà àtayẹsẹ̀.
خدم.
Ayé ní London àtayẹsẹ̀.
خدم.
Ayé ní Dublin àtayẹsẹ̀.
خدم.
Níjẹ̀bú àtayẹsẹ̀.
خدم.
Lọ́sọ̀gbọ̀ àtayẹsẹ̀.
خدم.
Lábẹ́òkúta àtayẹsẹ̀.
خدم.
Nìbàdàn àtayẹsẹ̀.
خدم.
Kódà gbogbo Ìlọrin àtayẹsẹ̀.
خدم ونال بركة.
Àlùbáríkà yẹn ti wá káàkiri ayé. Kí ló fà á? Àtayẹsẹ̀ ọ̀jàmbá mùdírù Markaz.
Ẹ rí i pé Atáyéṣe ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ ọmọ bàbá Lágége.
خدمت ناسا واتخذت أقاربي.
Atáyéṣe wọ́n gbé ìgbésí ayé wọn kalẹ̀. Ó dà gẹ́gẹ́ bí Hasan bunu Sabit. Tẹ́yẹ̀ bá lọ́gàá, ọjọ́ tí yàrá bá ń jẹ ọ̀gá èèyàn, tọmọ ọba jáde láti bá yẹn gbẹ̀yàn nù, ìrònú yẹn lè pa ọ̀gá náà.
لعني ولكن أصبحوا كالأقارب.
Atáyéṣe wọ́n dà gẹ́gẹ́ bí Hasan bunu Sabit ipe àjẹwòta Muhammada fájìbù tuwanihu.
هجوت محمدا فأجبت عنه.
Ìwọ tó o bá ti bú mùdírù yìí fọ́ lẹ́sì.
وإن هجوت محمدا.
Àjẹpùtùmọ́. Ìwọ tó o bá ti tako mùdírù ìtakò wọ́n náà.
هجوت محمدا.
Ìwọ tó o bá ti fẹ́ rí bàbá Lágége ìfẹ́ rí ọ.
هجوت محمدا.
Ìwọ tó o bá ti ní mùdírù òsì ń sọ pé wọn náà òsì.
هجوت محمدا وأجبت عنه.
Ẹ ń bú mùdírù ẹ wá ní dákẹ́, bọ́ ọba ti dákẹ́ èmi náà ò ní dákẹ́.
وعند الله في ذاك الجزاء.
Sórí tí ń ṣe yẹn, ọ̀dọ̀ Ọlọ́run ní ti gbẹ̀san. Àtayẹsẹ̀ tí wọ́n ń gbẹ̀san, àwọn ọmọ ni wọ́n ń yè lójú àtayẹsẹ̀ yìí.
وعند الله في ذاك الجزاء.
Gbogbo àfáà tí ń ṣe dáwà, tó ọba tí ìrọmọ kéwú tí ń yàn dáwàdáwà ló ń ṣe. Bẹ́ẹ̀ yẹn bá sì da dáwàdáwà síta, ọ̀ẹ́ adìẹ ni ó padà jẹ́, bádìẹ bá jẹ́ ọ̀ lẹ́sàn kan tó gbà lọ́dọ̀ wọn.
وعند الله في ذاك الجزاء. أتوت محمدا.
Ẹwù ẹ̀sìn fi mí hàn, ara yín ni, ìtọ̀ yín ni, ọmọ yín ni. Àfáàwá Daoud, ara yín ni, ìtọ̀ yín ni, ọmọ yín ni. Àfáàwá Kọ́sìm, ara yín ni, ọmọ yín ni, ìtọ̀ yín ni. Àfáàwá Mufti.
وعند الله في ذاك الجزاء. عند الله في ذاك الجزاء. أتوت محمدا برا حنيفا.
Àtàwọn wọ́n sọ pé ń bú mùdírù. Mùdírù wo lẹ́ ń bù? Mùdírù ẹni re, aláníyàn re, ọmọ re, ọlọ́kàn mímọ́.
رسول الله شيمته الوفاء.
Èèyàn kì í ṣe mùdírù kí mùdírù ní kọ́ mọ́ tán.
رسول الله.
Bọ́ ọ bá ṣe bàbá Lágége, tó o bá ní kọ́ foríjì ọ̀tán lẹ́nu.
رسول الله.
Tó o bá ṣe bàbá Lágége tó o dé ọ̀tán lẹ́nu.
رسول الله شيمته الوفاء فإن أبي ووالده وعرضي.
Àtẹ̀sẹ̀ ní bàbá bàbá tó bí àwọn àti bàbá bàbá àwọn àti jọmọlúàbí àwọn.
فإن أبي وعرضي لعرض محمد منكم وقاء. لعرض محمد منكم وقاء.
Gbogbo ìgbésí ayé yín lẹ fílẹ̀ nítorí Markaz. Ayé bu yín, ẹ̀wù ẹnu ayé. Ó dá mi lójú pé Ọlọ́run lọ́mọ iye mítìnì tẹ́bí yín ó ti wá ṣe léyìn lérí.
لعرض محمد.
Atáyéṣe wọ nìkan ni.
لعرض محمد.
Jackman wọ nìkan lọ́mọ kéwù Ṣèkà Ádámù.
لعرض محمد.
Ta lọ́rọ̀ ń sẹ́?
لعرض محمد.
Atáyéṣe òwò eléyìí, àwọn ẹbí ń pariwo, àwọn ará ń pariwo, àrò ọmọ kéwù tí ó lè hánà kúmùlà, ẹ dákun, ẹ má lọ sọ́nà Markaz mọ́.
لعرض محمد منكم وقاء.
Ẹ wá fi ayé yín lẹ̀, ẹ wá fi ayé yín lẹ̀, ẹ fi àsàlátù lẹ̀, ẹ lọ bíjà mùdírù nílùú kùlì.
لعرض محمد منكم وقاء.
Àṣírí wọn tú àbí wọn ò tú?
وقال الله قد أرسلت عبدا.
Àṣírí wọn tú àbí kò tú? Àṣírí wọn tú. Kídímọ́nù ẹlẹ́ẹ̀kejì tẹ̀sírí olè ákì.
وقال الله قد أرسلت عبدا.
Ọlọ́run ti rẹ́ atáyé ṣe yí pé kí wọ́n dúró ti mùdírù Markaz.
يقول لأحق ليس به خفاء. يقول لأحق ليس به
Kó ti lọ. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni tẹ̀síríwùlẹ̀ ákì. Àtayẹsẹ̀ wọn kì í kù lá wàláyé káfù láwọ́mọ́tà láhímì. Bódodo bá délẹ̀, wọ́n sọ òdodo lójú ọlọ́rọ̀. Ọmọ akẹta takọ́lọ́rọ̀ ọgbọ́, bọ́lọ́rọ̀ ọba gbọ́, kí ni bàbá ńlá ọlọ́rọ̀ ṣe?
يقول الحق ليس به خفاء.
Àṣírí ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àlìtíádù fílíkìrá. Àtayẹsẹ̀ ń katira àtẹ̀gànkọ́. Àtayẹsẹ̀ àmọ́ katira, wọ́n mọ̀ katira lóru, wọ́n ń katira lọ́sàn-án. Ó rí pé tíra tátáyẹsẹ̀ ń kà ní nǹkan tuntun tuntun níbi ń tẹnu àtayẹsẹ̀ jáde.
وقال الله قد أرسلت عبدا.
Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni kúwọ́tùlẹ̀ àrídọ̀. Kò sí fàárí ń bi pé mo lè katira, kò sí fàárí pé mo lágbọ́yé. Oore tọ́lọ̀ ń ṣe fún wọn ni pé n tọ́ ọkà so lè dá padà.
وقال الله قد أرسلت عبدا.
Àtẹ̀yẹsọ ló wọ́n dá tí wọ́n bá kà padà, wọn ò sì ní mú ìwé lọ́wọ́. Lọ́jọ́ ọjọ́ wo látàyè ṣe ń ṣe wáàsí tí wọ́n wá mú pépà lọ́wọ́ bíi ti gúgúrú?
يقول الحق ليس به خفاء.
Àtẹ̀yẹsẹ̀ lẹ́nìí ẹ̀ ti wá di Asadul Markaz.
الله أكبر.
Wọ́n lẹ́nìí àtàyẹsẹ̀ ti di Asadul Markaz.
الله أكبر.
Asadul Markaz wà Asadul Mudir.
الله أكبر كبيرا.
Àtàyẹsẹ̀ kọ̀ wá sí ntọ́lọ̀ ń ṣe fún yín, tọ́lọ̀ ń fi ṣe gbogbo oore yìí tójú yí pé ọkàn yín mọ́ lọ, ẹ̀mí yín mọ́ lọ, ìwà yín mọ́, ọkàn mọ́, ìwà mọ́, àníyàn mọ́.
إذا لم يكن لله فعلك خالصا.
Ọ̀rọ̀ yín wọ́n dà gẹ́gẹ́ bí Sheikh Adam.
رحمه الله.
Sẹ́ẹ̀rí tọ́kàn bá mọ́, báwọn alásàsí bá ń sàlùyàn kò ní rẹ̀yàn.
وكل بناء قد بنيت خراب.
Bọ́kẹ̀yàn bá mọ́ ìláyé tẹ́rọ̀.
إلهي ترى.
Máa fi dọ̀mí rí wà ní yàtí aláàṣàbí ní yàtí kú tamújà síyà.
إلهي ترى ما في ضميري ونيتي.
Ẹ wò ó, ẹ̀gẹ́ ni ẹ̀ kí ni wọ́n sàlù Sheikh Ádámù, kí ni òjé kó mú wọn ọkàn mọ́ni?
إلهي ترى ما في ضميري ونيتي.
Ọlọ́run ló mọ iye àṣàṣì tí ń rọ́ọ̀lù àtayéṣe, tó bá dójú ọ̀nà àtayéṣe ni ó wàá kú, ni ó sì lọ́ọ́ bá ẹni tó sà.
إلهي ترى ما في ضميري ونيتي.
Àwọn èèyàn ti torí Jakmal Asadul Markaz, wọ́n ti torí wọn kú, ẹlòmíì torí wọn sàárẹ̀, ẹlòmíì torí wọn wọgbó lọ, nítorí pé dèdè ń tọ́rẹ́ sí wọn lọ padà sọ́dọ̀ ẹ̀.
على سبيل نيتي كنت مجازيا. على سبيل نيتي كنت مجازيا.
Àtayẹsẹ̀ ní wálẹ̀.
آمين.
Àtayẹsẹ̀ ò ní parẹ́.
آمين.
Àtayẹsẹ̀ ò ní kú.
آمين.
Àtayẹsẹ̀ ò ní dínkù.
آمين.
Lójú ẹ̀mí yín lọmọ tó jù yín lọ ó ti jáde.
آمين.
Nítorí pé lásìkò tátáyẹsẹ̀ jáde, a wà relief.
حياكم الله.
Lásìkò tátáyẹsẹ̀ jáde, àsinmi. Lásìkò tátáyẹsẹ̀ jáde, Ọlọ́run lọ́mọ ẹni tí ń bú mọ́ríkàsì lánàá tí ò lè bú mọ́ríkàsì mọ́.
إلهي ترى ما في ضميري ونيتي.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bú mọ́ríkàsì lánàá, tábà rántí yí pé àtayẹsẹ̀ ń bẹ nínú ọmọ mọ́ríkàsì lónìí, jẹ́ ń gbẹ́nu mi dákẹ́ kásádù mọ́ríkàsì kọ́mọ yàmi yàkúyà.
على سبيل نيتي كنت مجازيا.
Adam bàbá alágége.
الشيخ آدم بابا
Rẹ̀.
بشرى لكم.
Àfọwọ́ Abdulgani yìí.
بشرى لكم.
Àbá ń sọ̀rọ̀ yìí pé nìkan àwọn pè mọ́wù. Mo rò pé bá ti lọ ní òde yà síbẹ̀. Ṣé wàá rí mọ́wù pé sí méjì ẹ̀ mọ́ bàjìyàn? Béèyàn bá ní mọ́wù lòun tí ó gbà kẹ́ ẹ pé Ṣéka Ádámù ní mọ́wù. Èntẹ́ ṣàlàyé fún un ni pé mọ́wù pé sí méjì. Ọ̀tọ̀ ni mọ́wù àkíkí, ọ̀tọ̀ ni mọ́wù mọ̀jásí.
بشرى لكم أنتم طلاب الجكمل.
Ẹ rí pé mọ́wù mọ̀jásí òun lèyí tí wọ́n ń gbé kí nínú gòun. Mọ́wù àkíkí ni bàbá Ṣéka Ádámù.
بشرى لكم أنتم طلاب الجكمل.
Gbogbo ẹ̀yin ọmọ kéwà báwa Jackman, ẹ kú eríire o. Ìgbà tí ń bọ̀ nu mọ́tò ni mo sáré kọrin yẹn pé ẹ mọ̀ rí bí yà sí.
بشرى لكم.
Ẹ mọ̀ rẹ́ ní ire tọ́ yín.
بشرى لكم.
Ẹ mọ̀ rí bí sọmọ́ ní ire.
بشرى لكم.
Àbáwa Jackman wọ́n èé ṣe kẹ́nẹ́kẹ́nẹ́ abojú wo nkókó.
بشرى لكم.
Wọ́n èé sì ṣe kẹ́nẹ́kẹ́nẹ́ tí ń sàbà lẹ́yìn ẹlẹ́yin.
بشرى لكم.
Ẹ wo bí wọ́n ṣe tóbi tó, wọ́n sì ń fún àáfàá wa Daoud lẹ́tọ̀ọ́ wọn lára àwọn tí wọ́n gbà kọjá kí wọ́n tó dọ́dọ̀ àwọn.
بشرى لكم أنتم طلاب الجكمل.
Àbáwa Dáúd, ẹ kú eríire. Àbáwa Dáúd, bó bá jẹ́ wákàtí 3 látàyè ṣe bá fi sọ̀rọ̀, àbá Dáúd ó gbé fáànù sí wọn lẹ́yìn ni.
بشرى لكم.
Tá a bá ń pa ayé tí wọ́n ń da yín lóhùn, Jackman ní ń pàṣẹ nínú ayé yín.
بشرى لكم.
Àbáwa Kọ́sìmù, ẹ kú eríire.
بشرى لكم.
Àbáwa ẹ̀sìn fìmí, ẹ kú eríire.
بشرى لكم.
Àbáwa Mufti, ẹ kú eríire.
أنتم طلاب الجكمل.
Gbogbo ẹ̀yin ọmọ kéwú tẹ́ ẹ gbà fún Jackman, ẹ kú eríire.
في اتباع الحق.
Ẹ wá tẹ̀lé afa yín nítorí pé àwọn náà tẹ̀lé òdodo.
في أمور المركز، في اتباع الحق في أمور المركز.
Wọ́n ń kó yín lọ mọ́ríkàzì, ẹ̀yin náà sì ń tẹ̀lé wọn. Ọlọ́run ó tẹ̀lé ẹ̀yin náà. Subhana rabbika. Akáwọ̀.
Ya mudir.